Ọlọ́pàá gba èèyàn mẹ́rin sílẹ̀ lọ́wọ́ ajínigbé ní Kwara. Ikú tí ìbá pani bó bá ṣí ni ní fìlà, ó yẹ ká dúpẹ́ ni. Ọ̀rọ̀ yìí ló wọ bí ìdùnnú àti ọpẹ́ ṣe gbẹnu mọ̀lẹ́bí àwọn èèyàn mẹ́rin kan tíléeṣẹ́ ọlọ́pàá pẹ̀lú àjọṣepọ̀ àwọn fìjìláńtẹ́ ní Kwara ṣẹ̀ṣẹ̀ dóòlà ẹ̀mí wọn lákọlò àwọn ajínigbé tí wọ́n mú wọn nígbèkùn láti bíi ọjọ́ 3 sẹ́yìn. Wọ́n ti rí wọn gbà jáde ni wọ́n bá ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nínú àtẹ̀jáde kan tí alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ní Kwara, Ọ̀kásànmí Ajayi, fi lédè lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 15 oṣù keje tá a wà yìí ló ti sọ̀rọ̀ náà di mímọ̀. Ó ní pẹ̀lú ìgbìyànjú àti ìlàkàkà iléeṣẹ́ ọlọ́pàá àti àjọṣepọ̀ ẹgbẹ́ fìjìláńtẹ́, wọ́n ti dóòlà ẹ̀mí èèyàn mẹ́rin kan: Dúpẹ́ Ajayi, Kúnlé Abọ́lárìn, Fẹ́mi Abọ́lárìn àti Fẹ́mi Ajayi, táwọn ajínigbé jí gbé nílùú Òkè Àrán níjọba ìbílẹ̀ Ìsànlú Ìsìn nípínlẹ̀ Kwara lọ́jọ́ 13 oṣù keje yìí, tọ́wọ́ sì tẹ ajínigbé kan. Ọ̀kásànmí ní nígbà tí kọmíṣánná ọlọ́pàá ní Kwara, Ẹ̀bùnolúwa Rotimi Adelesi, kó àwọn ọlọ́pàá àti fìjìláńtẹ́ sòdí lọ sí agbègbè tí wọ́n ti jí àwọn èèyàn náà gbé, táwọn sì fọ́ igbó ibẹ̀ yẹ́bẹ́yẹ́bẹ́ ni àwọn ajínigbé gbé ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Sienna tí wọ́n fi kó àwọn tí wọ́n jí gbé náà sílẹ̀, tí wọ́n sì fẹsẹ̀ fẹ́ ẹ, táwọn sì dóòlà ẹ̀mí gbogbo àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n jí gbé ọ̀hún. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀kan nínú àwọn mẹ́rẹ̀ẹ̀rin náà, Ọ̀kẹ́ Ọlátúnjì, ti fara gbọgbẹ́ ọta ìbọn látọwọ́ àwọn ajínigbé tó sì ti ń gba ìtọ́jú nílé ìwòsàn báyìí. Bákan náà ni Ọ̀kásànmí ní mẹ́rin nínú àwọn ajínigbé náà ní ọwọ́ ti tẹ̀ tí wọ́n sì ti wà ní akóló iléeṣẹ́ ọlọ́pàá, ṣùgbọ́n àwọn yóò taari wọn sílé-ẹjọ́ láìpẹ́ yìí lẹ́yìn ẹ̀kúnrẹ́rẹ́ ìwádìí, gẹ́gẹ́ bó ṣe wí. Ibrahim Alágúnmu ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.